Káàsán, kálẹ́ àti tí wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ omijé ojú mi náà ni o. Alàgbà yìí jáde, wọ́n pe gbogbo àwọn òṣèré gospel pé kí ló dé tí wọ́n ṣe wá síbi ìsìnkú arábìnrin àti ibi candlelight, pé kò sí ìtò yọjú. Wọ́n ní bóyá awuyewuye tó ń lọ láàrin wọn ní ìmọ̀ ìjà tó ń lọ láàrin wọn, pé ṣé èkó tó bá ṣe máa ṣẹlẹ̀ láàrin wọn, kí ló dé tí wọ́n ní yọjú? Àwọn ìwà yìí, wọ́n ní kò dára rárá rárá àtọ́. Wọ́n ní ìwà ìdójútì gbáà ni, kò fi àmì Ọlọ́run hàn lára wọn. Ẹ wo ẹja lọ́gbọ́n ìtókù lè lu alàgbà yìí.
Ògo ni fún Olúwa lókè ọ̀run, hallelujah. Gbogbo ìwọ tó rí mi gbọ́, lórúkọ Jésù, ò ní sọmọnù, aburú ayé ò ní kàn ẹ́, ò ní dídàkudà. 2026, ò ní dàgbéká, ọfà ayé ò ní bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run bà ẹ́, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, bá mi ṣíà fídíò yìí lórúkọ Jésù. Ẹkún ò ní kan ilé ẹ, ò ní gbọ́mọ sí. Ọwọ́ tó fi ń comment, tó fi ń ṣíà, mo gbàdúrà fún ẹ o lórúkọ Jésù ti Násárẹ́tì, ò ní fi gbọ́mọ sí. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé ò ní mú ẹ lọ́wọ́, wàá tayọ, ọdún yìí máa pé ẹ. Ògo forúkọ Ọlọ́run wa. Mo jọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá mi rí fídíò yìí, ẹ bá mi ṣíà ẹ kó débi etí àwọn èèyàn tí mo fẹ́ kó dé lórúkọ Jésù ti Násárẹ́tì. Ayé ẹ ò ní dídàkudà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ọmọ Bùnmi Akínlàánú sọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
But I took it as something little. When limping on the leg.
Nígbà tí ọmọ kékeré tí ó lè mọ̀ pé nǹkan tó ń ṣe ìyá òun is not ordinary.
She has already planned everything down.
Ó ní kò ń ṣe ordinary.
She always told me, always make plans for tomorrow.
Ṣùgbọ́n ẹ bò mọ́lẹ̀. Ẹ bò mọ́lẹ̀.
Because tomorrow is when you benefit.
Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ.
Things that you do
Gbogbo ẹ̀yin òṣèré, gbogbo ẹ̀yin akọrin ẹ̀mí, ojú gbà mí tì fún yín léni. I'm so ashamed of every one of you. Ó ṣe ẹ mọ̀ pé ẹni tó ṣojú ẹni, ẹ ṣojú, ẹ ṣojú, ẹ ṣojú, ṣe ẹ ṣẹ̀yìn. Gbogbo èyí tó ṣojú wa yìí tá a rí yìí, èwo lẹ ṣe ń bẹ̀? A gbọ́ wípé ẹni ẹ ṣe, ẹ tọ́jú ẹ tí ò ṣojú àwọn èèyàn. Ìgbà tó kú yìí ńkọ́, báwo lẹ ṣe ṣẹ̀yìn olóògbé? Ṣé ẹ fẹ́ káwọn ẹbí ẹ̀ dá sọ́rọ̀ òkú ẹ̀ ni làwọn ẹbí ẹ̀ ṣe wà involve lẹ ṣe withdraw? Ẹ wùwà tó dáa o, tẹ́ ẹ bá rẹ́ni báyìí sòótọ́ ọ̀rọ̀. I'm so ashamed of every one of you. Ẹ yí spiritual father tọmọbìnrin bá ṣe representative yìí dàtẹ́ Yorùbá tiẹ̀ ráyè last respect. Ẹ dẹ̀ bàjà, ẹ bàjà, ẹ bàjà dójú ikú, ẹ lára, ẹ lára, ẹ lára dójú ikú. Ayé ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwa náà máa rántí ọjọ́ kan táwa náà máa sùn táwọn ní jí. Ẹ jẹ́ ká rántí wípé ọjọ́ kan ń bọ̀ tí àkùkọ máa kọ lẹ́yìn ọmọkùnrin àbí ọmọbìnrin wa. Ayé ò rí báyìí. Ìgbé ayé Kìrìsìtẹ́nì kan lẹ gbé. Tí àwọn ẹbí bá náà wọ́n fẹ́ wá involve nínú ikú òkú ọmọ wọn, there is nothing tó yí olóṣèré yìí tẹ́ máa support yẹ. Just because of that, ẹ wá withdraw. Who does that? Ṣóòkù pẹ́pẹ́yẹ ní àbókù ẹyẹ? Gbogbo yìí ẹ wá dúró nínú ohun kan, ẹ sì débi artist night yẹ, wọ́n tún ń sin ẹ tún débẹ̀. Ẹ ń ṣèyàn Ọlọ́run, ẹ ń ṣèyàn Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ raise owó fún nígbà tó wà láyé, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe kùrùkẹrẹ, ó kú tán, ẹ rí nǹkan kan ṣe. I'm so ashamed of you. Ẹ aláyọ̀, aláyọ̀, wọ́n ní wọ́n ìwọ ni coordinator of the program. You instruct some people not to come over there. Ẹ kúṣẹ́, ẹ ṣe dáadáa. Ṣebí ọmọ ìyàwó lílẹ̀ yìí, ọmọ ìyá àdúrà, ẹ sì mọ̀ pọ́fà ló ń ṣe Akínláàánú tẹ́bí náà fẹ́ gbé lọ China àbí India. Ọlọ́run á bí gbogbo yìí, Ọlọ́run á bí yí o, Ọlọ́run á bí every one of you, Ọlọ́run á bí iṣẹ́ rí gbogbo yìí yẹn. Ọjọ́ ọ̀rọ̀ yìí ń bọ̀, kò tí ì tó, nítorí pé ẹni tó bá ń yọ́ só kó máa rántí ẹni tó mọ̀ gbọ́. Gbogbo nǹkan tí gbogbo yìí ṣe ní kọ̀ọ̀kọ̀ pátápátá, Ọlọ́run máa mú ọ ní gbangba. Àṣírí alábòsí yóò ní bò. I'm telling you the fact. A ti rí i pé lóòótọ́ lẹ ṣètọ́jú ẹ̀ nígbà tá a sí, nígbà tẹ bò mọ́lẹ̀, a rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó kú tẹ gbé síta yìí, èwo lẹ ṣe ń bẹ̀? Èwo lẹ ṣe ń bẹ̀? Mo gbàdúrà, ẹ̀yin ọmọ olókùú, Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á dúró tì í. Ibi tí ìyá yóò lè sìn ín dé, àánú Ọlọ́run á gbé yín kọjá bẹ̀. Ẹ Ọlọ́run ní ṣe yín lẹ́yìn nìkan. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè nínú ayé, ègún ò ní borí yé, èpè ò ní jà yìí. Ẹ ó dirún, ẹ ó digba, májẹ̀mú Ọlọ́run máa gbé yín sókè. Ẹ ò ní ṣẹ́kù o, ẹ ò ní yọ sọnù. Gbogbo ìdílé, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra.
I can feel the pains. Ẹ kú àtẹ̀mọ́ra. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé. Gbogbo ẹ̀yà bí amọ́, mo gbàdúrà fún yẹ, ò ní da ọmọlẹ̀ lójijì. Ikú ò ní pa yí, àìsàn ò ní ṣe yí, àwọn ọmọ yóò ní dìdàkudà. Májẹ̀mú ọ̀tá lórí kó di asán, ìpinnu ọ̀tá lórí kó di òfò. Gbogbo nǹkan tó olúkálukú bá ń ṣe, kó máa ṣe dáadáa o, kó máa rántí pé ọjọ́ kan wà tó máa kú ọ nìkan ní sàárè. Mo fi Ọlọ́run bẹ̀, bá mi share ẹ̀. God bless you, God bless me and God bless Nigeria. Amen.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.